Wọ́n lè kọ sí síbẹ̀, wọ́n sì tún lè kọ dí. Ká tiẹ̀ tó máa yànnàná ọ̀rọ̀ lọ, ẹ kọ́kọ́ lọ sí comment section, ẹ tẹ "Congratulation Láìdé Bákàrè, congratulation Láìdé Bákàrè", abáyọ̀ àbádúpẹ́. Gbogbo àwọn ènìyàn, àwọn kan kí òṣèré orí ìtàgé lẹ́wà yàn Láìdé Bákàrè pé a mà dúpẹ́ tó tún rí olólùfẹ́ tuntun tó tún wá jẹ́ ọmọdékùnrin eléyìí ẹlẹ́jẹ̀ tútù tí yóò mọ̀ bọ́ service engine rẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan tún ní pé kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jọ gbé nǹkan yẹ̀wò. Kí làwọn ènìyàn sọ níkànnì ayélujára lẹ́yìn ìgbà tí òṣèré orí ìtàgé lẹ́wà yàn Láìdé Bákàrè tó fi fọ́nrán kan síbẹ̀ gbígbà pé òun ti ṣègbéyàwó pẹ̀lú ọmọdékùnrin kan tá a mọ̀ tí máa ṣe content, eyín Olúwaṣọlá Tọ́lání? Ṣùgbọ́n ń gbé yín débẹ̀, ṣé lóòótọ́ ni wọ́n ti ṣe wedding? Ṣé lóòótọ́ làwọn méjèèjì ń fẹ́ra àbí wọn ò fẹ́ra? Ká tó wá jọ gbéyẹ̀wò kí làwọn ènìyàn sọ níkànnì ayélujára, ẹ farabalẹ̀, ẹ gbádùn ètò, ẹ bá subscribe ní sórí YouTube channel yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ń wò wá ní Gist TV Yorùbá lẹ́wọ̀n, níbi tá a ti máa ń pẹ̀kẹ́ lu gbogbo ohun tí ń ṣẹlẹ̀ níkànnì ayélujára láàrin àwọn òṣèré orí ìtàgé tó jẹ́ Yorùbá level, Yorùbá level. Ní January 1st ní ìrìn àjò náà bẹ̀rẹ̀ láàrin òṣèré orí ìtàgé ilẹ̀ wa ìyún Láìdé Bákàrè àti Olúwaṣọlá Tọ́lání. Wọ́n lè kọ sí síbẹ̀, wọ́n sì lè kọ dí. Ẹ̀yin náà rántí táwọn méjèèjì wọ́n fi fọ́nrán síkànnì ayélujára. Ìgbà náà làwọn ènìyàn ti ń wò pé ó ṣeé ṣe kó jẹ́ wípé kí ni o, kó jẹ́ wípé Tọ́lání Odobs àti Láìdé Bákàrè wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ wọn ni. Àwọn ènìyàn ò tí ì máa sọ nǹkan kan gbà náà. Ẹ má gbàgbé, a fẹ́ gbéyẹ̀wò ṣé lóòótọ́ làwọn méjèèjì ń fẹ́ra, àbí ká tiẹ̀ sọ wípé iléeṣẹ́ kan ló gbé ìpolówó ọjà fún wọn láti máa bá wọn polówó ọjà fún aṣọ títà, àbí ká tiẹ̀ sọ wípé wọ́n kàn fi ń ṣe skit ni. Ẹ jẹ́ a jọ gbéyẹ̀wò ká wá wo ohun táwọn ènìyàn tó ń sọ. Mo ti ń mú bọ̀ wá fún yín látẹsẹẹsẹ. Mo sọ fún yín, ní January 1st ní ìrìn àjò náà bẹ̀rẹ̀ táwọn méjèèjì fi fọ́nrán àti fọ́tò sí ìkànnì ayélujára tí wọ́n wọ tòmáàtì. Àwọn ènìyàn ò tí ì wọ́n sí nǹkan, wọ́n wò ó pé content ni. Ṣùgbọ́n báwọn méjèèjì ṣe ń ṣe láàrin ara wọn, àwọn ènìyàn ń wò ó pé, ṣùgbọ́n gbà tó wá di February 14, àyájọ́ olólùfẹ́, ibẹ̀ gan-an làwọn ènìyàn ti ń fura pé wọ́n ti ń kọ sí síbẹ̀ o, wọ́n sì tún ti ń kọ dí sí i. Kí ni wọ́n ń kọ sí sí? Kí ni wọ́n ń kọ dí sí? Àwọn ènìyàn ní ó dàbí ìgbà pé Odobs ti ń kọ sí sára Láìdé Bákàrè, bó ṣe ń kọ dí sára ẹ̀, ó mà tún ń kọ dí síbẹ̀, látàrí pé wọ́n tún wáá fi fọ́nrán míì síkànnì ayélujára. Àwọn fọ́nrán tí wọ́n wáá fi síbẹ̀ ńgbà náà, ó tún wá lágbára, ó bad ju ti January 2025 lọ. Ibẹ̀ làwọn ènìyàn ti ń wò pé wọ́n ti ń kọ sí o, wọ́n sì tún ti ń kọ dí. Àwọn ènìyàn wàá tún tì ríro púpọ̀, ṣùgbọ́n àwọn ènìyàn sọ nǹkan ńgbà náà news ò fi bẹ́ẹ̀ gbé, torí àwọn èèyàn ń wò pé àà, tá a bá ní àwò lọ́jọ́ orí, Láìdé Bákàrè ó ju Tọ́lání Odobs lọ. Ṣùgbọ́n tí n bá sọ fún yín pé ìfẹ́ kò mọjọ́ orí ńkọ́? Ìgbà tá a bọ́ sínú ààwẹ̀ Rámálánà tí gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ń gbà á, la rí i pé Tọ́lání àti Láìdé Bákàrè, ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí tún jọ ṣe fídíò. Ibẹ̀ làwọn ènìyàn tí wọ́n ń wò ó pé ó ń jọ bí ìgbà pé iléeṣẹ́ kan ló gbé polówó ọjà fún wọn. Ṣùgbọ́n tá a bá tún ní àwò pẹ̀lú fọ́nrán tí wọ́n jọ ń fi síkànnì ayélujára àti bí wọ́n jọ ń dira wọn mú, wọ́n ń wò pé tá a bá tún wò pé iléeṣẹ́ gan gbé kinní fún wọn gan, wọn àwọn méjèèjì tó ti ń kọ dí, bí wọ́n ṣe ń kọ dí, wọ́n ń kọ sí. Ẹ wá já wo ohun táwọn ènìyàn sọ níkànnì ayélujára lẹ́yìn ìgbà tí wọ́n fi fọ́tò tó wá jẹ́ ọ̀gá pátápátá of them all tí wọ́n wá fi síkànnì ayélujára, ibi táwọn méjèèjì ti wọ òfì ilé wa bí ìgbà pé wọ́n ṣègbéyàwó gangan. Ẹ já wo ohun táwọn ènìyàn sọ kí n tún wá tó ṣàlàyé àwọn nǹkan kan fún yín tí ò tún yé yín nípa ìrìn àjò náà. Mò ń bọ̀ náà, ẹ já wo ohun tí wọ́n sọ.
Grandma Besto ó ní àfìgbà tí Odo di responsible man, but I no wan hear story after 6 months o. Ẹ jẹ́ á tún gbọ́ ohun tẹ́lòmíì sọ. I am Richardo, òun sọ pé this is getting deep. I hope it is not what I'm thinking. Ṣé n tẹ́ ń rò lèmi náà ń rò? Ó dàbí ìgbà pé n tèmi ń rò ni ẹnì yìí náà ń rò. Ẹ jẹ́ á tún wo ohun tẹ́lòmíì kọ. Mò ń bọ̀ ná. Ẹnìkan ní Atiku looks funny with the cap. That bad guy face cap look don master him. Eléyìí ni wọ́n ti padà kọ sí síbẹ̀. Ṣẹ́gbọ́n bá wọ́n ti padà kọ sí síbẹ̀. Odos ti padà kọ sí sára Láìdé Bákàrè. Ẹ má lọ ibì kankan o. The Odos wey everybody dey share, e reach your turn, you hold am. Ẹ jẹ́ àtúgbọ̀n tẹ́lómi kan, mò ń bọ̀ náà. Prissy Wet oyin, you snatch man from Lizzy Daslifa, go marry am sharp sharp. No be so dem dey do am. Ẹ̀yin náà rántí ìgbà tí Odobs àti òṣèré orí ìtàgé lọ́wọ́ yín Lizzy Daslifa tí wọ́n jọ máa ń wàpọ̀, tí wọ́n máa ń ṣe content, ṣùgbọ́n tí wọn ò tó báyìí torí pé àwọn ò mọ wọ aṣọ ẹgbẹ́jọdá, wọn ò sì mọ jọ gbélé kan náà. Ibẹ̀ làwọn ènìyàn tí wọ́n wò wípé ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé single mother ní Láìdé Bákàrè, tó jẹ́ pé ó ti ṣe àwọn ìgbéyàwó kan tó bímọ síbẹ̀, ṣùgbọ́n tó forí ṣánpọ́n. Mo sì sọ fún yín, mo ní ara èso òkúta, gbogbo àwọn single mother, single mother tẹ́ ń wò ó, gbogbo wọn ní wọ́n níbi tí wọ́n ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ ayé ara wọn. Ẹni tí ò ní boyfriend, ó ní man friend, ẹlòmíín ṣe sugar boy. Èmi wò pé tó bá jẹ́ pé lóòótọ́ làwọn méjèèjì wà pọ̀, kò fẹ́ẹ̀ sí ní tó burú látàrí pé tá a bá ní ká wò ó. Ṣùgbọ́n nǹkan tí ọkàn ń ṣe mí ní kàyéfì tó ti ń ṣe àwọn èèyàn ní kàyéfì ni pé ǹjẹ́ ó ṣeé ṣe ká sọ pé Láìdé Bákàrè eléyìí tó ju Tọ́lání tó jù lọ lọ́jọ́ orí dáadáa, ǹjẹ́ ká sọ pé ó ṣeé ṣe pé ìfẹ́ ti wọ àárín wọn lóòótọ́, àbí ká tiẹ̀ sọ pé wọ́n ń polówó ọjà fún iléeṣẹ́ ni? N tí àwọn ènìyàn tí wọ́n ń jẹ lẹ́nu ni. Kí ni èrò tiyín lórí eléyìí? Torí pé bẹ́mi ṣe ń wò, èmi ti ń wò ní wò pé àwọn méjèèjì wọ́n ti jọ ń gbé nǹkan sí nǹkan o. Wọ́n ń gbé lògò sí làgà, wọ́n ń gbé làgà sí lògò o. Àbẹ́yìn ò rí ní tèmi ń rí, ẹ̀yin ò ro ohun tèmi ń rò. Ó ti ń lọ fàáfàá o, ó ti ń lọ fàáfàá o, ó ti ń lọ fàáfàá o. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́, mo sọ fún yín, ẹ subscribe yín sórí YouTube channel. Ẹ ti mọ̀ àti máa ń gbé wọ̀ ẹ̀wò bí ṣe ń ṣẹlẹ̀ níkànnì yìí. Oníta tó ní ká wá fún yín bó ṣe ń lọ náà nìyí. Kí lè rò tiyín? Àti pé tó bá jẹ́ pé lóòótọ́ ni, ẹ tẹ congratulation sí abẹ́ comment section ká fi kí Odobs èèyàn Ọmọ́tọ́lání àti òṣèré orí ìtàgé ilẹ̀ wa yìí Láìdé Bákàrè kí wọ́n jẹ́ kí ni o, wọ́n jọ máa jà.